Ẹ káàsán, ẹ káàbọ̀ padà sórí ìkànnì Gbankanbi. Ẹ má jẹ́ ká gbàgbé láti fọwọ́ tẹ bọ́tìnì rẹ́ẹ̀dì èyí tí a fi máa rí ohun gbogbo ní tí a bá fi ṣọwọ́ sí wa. Ìròyìn tí òní. Àbámọ̀ ńlá gbáà nírètí ọ̀tun tíjọba ààrẹ Tinubu polongo fáwọn ọmọ Nàìjíríà. Èmi kọ́ mo sọ ọ́, Ọ̀gbẹ́ni Yusuf Usman ọ̀jọ̀gbọ́n òun ló sọ èyí. Ẹ gbọ́, ọ̀kan pàtàkì lára àwọn ọmọ ẹgbẹ́ Northern Elders Forum NEF lókè ọ̀yà, ọ̀jọ̀gbọ́n Usman Yusuf ti bẹnu àtẹ́ lu ìṣèjọba olórí orílẹ̀-èdè yìí, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, pé ìfàsẹ́yìn àti àkóbá ńlá gbáà ní ìrètí ọ̀tun tíjọba rẹ̀ ń polongo fáwọn ọmọ orílẹ̀-èdè yìí jẹ́ ní gbogbo ọ̀nà. Ó ní dípò kí ara tu àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà gbẹ̀dẹ̀, ṣe ni gbogbo nǹkan ń le kókókókókó sí bí ojú ẹja o fún ọmọ orílẹ̀-èdè Nàìjíríà o, tìlú kò sì rọgbọ mọ́ lásìkò ìṣèjọba Tinubu. Ọ̀jọ̀gbọ́n Usman tó ti fìgbà kan jẹ́ alákòóso ẹ̀ka níléeṣẹ́ ìjọba àpapọ̀ kan tó ń rí sọ́rọ̀ mádàndófò lórí ètò ìlera, National Health Insurance Scheme (NHIS), ló sọ̀rọ̀ ọ̀hún di mímọ̀ lọ́jọ́ náà. Lọ́jọ́ Àìkú Sannde ọjọ́ 19 oṣù karùn-ún ọdún yìí, lásìkò táwọn oníròyìn iléeṣẹ́ Channels Television ń fọ̀rọ̀ wá a lẹ́nu wò, gẹ́gẹ́ bó ṣe wí, kàkà kí ìṣàkóso ìjọba Tinubu bomi ìtura sára àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ṣe ló ń le kókókókókókó, ṣe ló ń kó ìnira àti ìpọ́njú bá wọn. Ìṣàkóso ìjọba rẹ̀ fẹ̀dùn kan wípé ìṣàkóso ìjọba rẹ̀ fẹ̀dùn kan kó dáradára, ṣe ni gbogbo nǹkan le koko bí ojú ẹja fáwọn ọmọ Nàìjíríà. Àwọn aráàlú ti sọ ìrètí nù pátápátá. Inú mi máa ń bàjẹ́ ní ìgbà tí mo bá rí báwọn aráàlú ṣe ń tò láti gba agolo ìrẹsì kan lọ́wọ́ ìjọba, èyí tí wọ́n ń pè ní oúnjẹ ìrànwọ́. Ó dájú pé ìrètí ọ̀tun tíjọba Tinubu polongo fáwọn aráàlú ti di asán mọ́ wọn lọ́wọ́ báyìí. Kò sí ìrètí ọ̀tun kankan fáwọn aráàlú mọ́. Ìṣàkóso ìjọba Tinubu fún ọdún kan ti mú ìfàsẹ́yìn ńlá báwọn aráàlú yìí gidigidi. Ó tún wí pé láti ọ̀sẹ̀ tó ń bọ̀, wọn yóò máa parọ́ fáwọn aráàlú iṣẹ́ tí wọ́n ti gbé ṣe lọ́dún kan tí wọ́n ti gbàjọba orílẹ̀-èdè Nàìjíríà. Bẹ́ẹ̀ kẹ̀, ọ̀kẹ́ àìmọye àwọn aráàlú ní ìṣàkóso ìjọba wọn ti ṣàkóbá fún ńláńlá fún. Àìmọye àwọn ọmọléèwé ni wọ́n ní ìṣàkóso ìjọba wọn ti lé dànù kúrò lẹ́nu ẹ̀kọ́ wọn nítorí tí àwọn òbí wọn kò lè sanwó ilé ẹ̀kọ́ wọn mọ́. Ọ̀jọ̀gbọ́n Usman ṣàpèjúwe ikọ̀ alábàáṣiṣẹ́pọ̀ Tinubu gẹ́gẹ́ bí àgbà lọ́wọ́ mẹ́rìí tí wọn kò lóye kíkún nípa ètò ìṣèjọba àti ọrọ̀ ajé orílẹ̀-èdè yìí rárá. Gẹ́gẹ́ bí mo ti wí, ẹ̀yin ènìyàn mi, mo wí pé èmi kọ́ mo wí èyí o. Ẹ má gbàgbé kókó ẹ̀kọ́ náà, kókó ìròyìn náà. Àbámọ̀ ńlá gbà nírètí ọ̀tun ìjọba ààrẹ Tinubu polongo fáwọn ọmọ Nàìjíríà. Èyí jáde láti ẹnu ọ̀jọ̀gbọ́n Yusuf Usman. Ẹ má gbàgbé láti fi òǹtẹ̀ yín ṣẹwọ́ sí wa, láti subscribe, ẹ torí òyìnbó ń pè ní subscribe, bọ́tìnì rẹ́ẹ̀dì ẹ tẹ̀ ẹ́, ẹ tẹ̀ ẹ́ kí ohun gbogbo tí a fi ń ṣẹwọ́ sí yín kẹ́ ẹ lè bá máa rí lákòókò tó bá yẹ. Ẹ má dẹ̀ gbàgbé, ẹ pàdé wa ní abẹ́ ẹ fídíò yìí níbi táwọn ti máa fi ọ̀rọ̀ jómi tó rọ ọ̀rọ̀ pé bó o ní ṣé ìṣèjọba orílẹ̀-èdè, ìṣèjọba tuntun tá a ní orílẹ̀-èdè ṣó ń tù wá lára ni àbò ń le koko sí i. Kí ni èrò inú yín lórí ọ̀rọ̀ tí ọ̀jọ̀gbọ́n Usman?